Kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yé Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni silence, táwọn òyìnbó pè ní silence, but Yorùbá, mi mọ Yorùbá ẹ̀ ju pé kíyàn má máa sọ̀rọ̀ púpọ̀, kíyàn máa dákẹ́. Gbogbo ọ̀rọ̀ ló ní èsì fún, but kì í ṣe gbogbo ọ̀rọ̀ la máa ń fèsì sí. Ìgbà míì tí a bá dákẹ́, ó máa jẹ́ ká mọ ìwà ẹlòmíì. Tá a bá gbọ́ nǹkan tó ń sọ, ká yára láti gbọ́rọ̀, ṣùgbọ́n ká lọ́ra láti fèsì. Ìgbà míì, ọ̀rọ̀ tá a máa sọ ńgbà míì, ká má sọ̀rọ̀ tó jẹ́ pé ó máa kó bá wa. Ìgbà míì, wọ́n ní ẹyin lọ̀rọ̀, tó bá ti bọ́ sílẹ̀ kò ṣeé kó mọ́. Ìgbà míì, a máa finú fùfù sọ̀rọ̀ tó yẹ pé a máa regret later, ah, kí ni a sọ̀rọ̀ yìí fún? Ìgbà míì, tí a bá mọ fact, òdodo ọ̀rọ̀, ká má sọ ọ̀rọ̀ yẹn. Ìgbà míì tó yẹ pé irọ́ la fẹ́ pa, ká má sọ̀rọ̀ yẹn. Ìgbà míì tí ọ̀rọ̀ tá a máa sọ tó máa bà ti ènìyàn kan jẹ́, kí a má sọ̀rọ̀ yẹn, torí Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Torí ẹ̀, tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀ fún wa, ká learn to listen, ká mọ nǹkan tá a fẹ́ fi ṣèsì padà fún wọn. And in time of technology now, a lot of people náà, tẹ́ bá ń bá wọn sọ̀rọ̀, they are recording you. So ọ̀rọ̀ tíyàn máa sọ tó yẹ pé tó bá pè yàn pé kó wá repeat ẹ̀, ò ní lè repeat ẹ̀, kíyàn má sọ. But ọ̀rọ̀ tó yẹ pé tó bá pè yàn pé, "Ah, Yọmí o, lágbájá o sọ̀rọ̀ yìí," "Ah, mo sọ bẹ́ẹ̀." Torí àwọn ẹlòmíì, ọ̀rọ̀ kan ló máa sọ, méjì ló máa quote, àbí mẹ́ta àbí mẹ́rin ló máa lò sọ. Nítorí ìdí èyí, ká máa lọ́ra láti sọ̀rọ̀, ká máa wo body language àwọn tí wọ́n tó ń sọ̀rọ̀. Tínú bá ń bí wa, ká má sọ̀rọ̀, because tí inú bá ń bí wa, ọ̀rọ̀ míì tá máa sọ, we might regret it in the future, torí inú fùfù ló jẹ́ ká sọ̀rọ̀ yẹn. Torí ìdí èyí, ká máa mọ nǹkan tá a fẹ́ sọ nígbà gbogbo. Gbogbo ẹni tá a bá ń bá sọ̀rọ̀, either àwọn ọ̀gá wa níbi iṣẹ́ ni o, tọkọ ìyàwó ni o, àwọn ọmọ wa ni, ká mọ nǹkan tá a fẹ́ sọ fún àwọn èèyàn, torí ọ̀rọ̀ nígbà míì ó ti tú ilé ìmíì ká, ọ̀rọ̀ míì ó ti tú àdúgbò ká. Àwọn ilé ní àwọn amẹ̀bọ tó yẹ kán kàn máa sọ̀rọ̀. Ká máa ní sùúrù láti fèsì sọ̀rọ̀. Ìgbà míì téèyàn bá ṣẹ̀ wá, a lè rẹ́rìn-ín ká kúrò ńbẹ̀, a kì í ṣe ọ̀dẹ̀. Ìgbà míì, àwọn èèyàn náà máa ń sọ, "Ah, ṣé mi kì í bínú ni?" Mo máa ń bínú, but it takes a lot to get me angry, and a lot of things táwọn èèyàn máa rò pé èèyàn mọ̀, èèyàn mọ̀. Maturity ló máa jẹ́ kí èèyàn dákẹ́. And a lot of times, tí wọ́n bá ń pariwo sọ̀rọ̀ ló máa kí èèyàn lọ develop blood pressure over nothing tó wà intangible sí life èèyàn. Kò ní pé kí èèyàn máa pariwo, just keep silent and walk away. Tí wọ́n bá ní àwọn èèyàn tó yẹ pé wọ́n máa bíyàn nú, tó yẹ pé wọ́n máa fẹ́ kó sọ̀rọ̀ burúkú sí wọn, let them go. Ẹ fi wọ́n sílẹ̀, yẹ kó máa bá tiwọn lọ. It's not compulsory, but silence is powerful sometimes. Sometimes you plan in silence. Gbogbo nǹkan tí wọ́n máa ṣe, máa dákẹ́ ṣe ni, and people will see the result at the end of the day. Kì í ṣe ìgbà tí wọ́n bá ń pariwo, tó ń pariwo, tó ń pariwo sọ̀rọ̀ làwọn èèyàn ló fẹ́ get your nǹkan tó fẹ́ sọ, you want to get it across to them. No, just be silent. And maturity ó teach wa pé just be silent. Kò sí nǹkan tó le tó tó yẹn. Má yẹ káwọn èèyàn fi ìwà wọn kó bá tiẹ̀ ọ kò sọ̀rọ̀ kò bá kùngbé fún yàn. Ẹlòmíì, wọ́n ti sọ̀rọ̀ fún rí pé lọ parẹ́, tó dẹ̀ lọ parẹ́, á ní ọ̀rọ̀ tó sọ tó sóhun ni. So we just need to learn how to be silent. Gbogbo ọ̀rọ̀ ló lésì, ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀rọ̀ la máa fèsì sí. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ lónìí o. Kí Ọlọ́run ọba tó dáa kó máa fìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Peace out. Ire o.